Mi gbélé ajé wá wọlé, bá mi gbélé ajé wá wọlé, bá mi bọ̀ bọ̀.
Ìyàwó ajé. Oh, yeah. Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Olúwa yẹ. Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé, kájé bá mi.
Oh, kájé bá mi gbé.
Fàjẹ́ ṣayá. Ajé bá mi gbélé mi ọ̀há.
Ó yà wá dé, fàjẹ́ ṣáyà o. Ẹni orí bá fẹ́ náà ní ayọ̀ lọ́lá sí lọ́dọ̀. Ọlá wa máa ń tútù, ọlá máa ń fẹ́ wọn. Fàjẹ́ ṣáyà o. Ọlọ́run jọ fàyà mi ṣáájú mi, kájé bá mi gbé, kájé wá lẹ́nu o, kí n bá yé, kí n bá yé ṣáyà, kí n má bàjẹ́ jí. Bẹ́ẹ̀ ni ó jẹ́ o, fàjẹ́ ṣáyà.
Fàjẹ́ ṣáyà, oh, yeah, yeah. Fàjẹ́ ṣáyà, fàjẹ́ ṣáyà, ah, yeah, yeah. Obi o, obi o, obi mi gbáyà kò mí o.
Bàbá wa ní Olúwa, wọ́n ní kòrò ni kòrò ni ó ń dòyìí ká ni, ẹ sì ń wò mí ràn bí àwàdà bí eré. Gbogbo àwọn tó yẹ kí wọ́n sẹ̀yìn nígbà tí n bá kú tán, àwọn ọmọ yẹn ti ń kú lójú ẹ̀mí mi yìí. Ẹ sì ń wò mí ràn. Ẹ wá pa bámbárì rẹ̀ ní tìyàwó mi tó náà tó gbéṣẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ bẹ̀ wá níbi ìsìnkú ẹ̀. Ẹ ṣàánú mi, ràn mí lọ́wọ́. Ẹ má jẹ́ kí àwọn aláìgbàgbọ́ béèrè pé Ọlọ́run tí mò ń sìn dáa.
Ẹ Pásítọ̀ Adéọlá, ọ̀rọ̀ yẹn gan fìbí kan yẹn lè jẹ́ nǹkan tó ń kọ mí lóminú. Irú àjálù burúkú yẹn ó ti ń ṣẹlẹ̀ púpọ̀ jù. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ìránṣẹ́ rẹ wólẹ̀ síwájú rẹ ní ìrọ̀lẹ́ yìí. Bàbá, bá mi ṣàforíjì.
Ah, Jésù.
Bá mi dáríjì.
Àmín Jésù.
Gbogbo àjálù burúkú tó ń wọnú ilé wá báyìí, bá mi dáwọ́ ẹ̀ dúró.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ kí á ké hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Pásítọ̀ Jim, ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ní ẹni tó bá máa sin nígbà tí a bá kú tán, èèyàn kì í fara pamọ́ fún. Báwo ni ìpìlẹ̀ ọlà yín ṣe jẹ́?
Àdúrà náà mò ń gbà, gbígbà àdúrà náà ni.
Ẹ tẹ́ǹdì.
Bàbá wa, mi gbọ́dọ̀ parọ́ fún yín. Yàtọ̀ fún tí mo lè pé mo fura sí.
Fàjẹ́ ṣayá, oh, yeah, yeah. Fàjẹ́ ṣayá, fàjẹ́ ṣayá, ah, yeah, yeah. Obi o, obi o, obi mi gbáyà kò mí o. Fàjẹ́, fàjẹ́ ṣayá, yeah. Ọlọ́run jọ̀wọ́ bá mi ṣe ọgbẹ́lẹ́ mi.
Bákan náà la ṣe wáyé yìí o, Yàtọ̀ ajé ló bẹ́yàn kan wáyé, ọlá bẹ́yàn kan múlẹ̀. Ìyàwó mi ṣe lájẹ́ mi o, ajé wọlé mi o, ìyàwó ajé o.
Fàjẹ́ ṣayá. Fàjẹ́ ṣayá, fàjẹ́, fàjẹ́ ṣayá. Orí jọba mi ṣe.
Bamuye muye, Bamuye muye, eha. Bamuye muye, ehe. Bamuye muye, eha. Bamuye muye, Bamuye muye, eha.
Fàjẹ́ ṣayá.
Bamuye muye, ehe. Bamuye muye,
Fàjẹ́ ṣayá, fàjẹ́ ṣayá, fàjẹ́ ṣayá, fàjẹ́, fàjẹ́ ṣayá.
Èrò wo mo fẹ́ kí mo gbé ẹrù tó má bínú ògbẹ́rù wọlé. Owó ajé o! Ah! Owó lọ́pọ̀ tó báyìí. Ajé o! Ah! Ọmọbìnrin yìí wọnú ọkọ̀ jókòó lẹ́yìn, ẹrù kan kò sí bí. Ǹjẹ́ ẹni lọ dá padà fún ìjọba báyìí kí n gbé lọ sí àgọ́ ọlọ́pàá? Àbí àdúrà tí alàgbà sọ nítorí wípé yóò ṣe mọ́ mi lára pé oore òjijì.
Ṣé gbogbo àjálù ọmọkúlé níyàwó kú lọ́la tó ń ṣe yẹn, owó olówó tẹ́ ẹ gbé yẹn ni, owó tẹ́ ẹ gbé yẹn owó àlìjànú ni.
Ńgbà mi ń gbé, mo rò pé owó tí sẹ́yìn pé jọ́kìnní àná ẹni kí n múra rárá pé oore kan ń bọ̀, pé kí tó bá ti dé kí n ra mú, oore lèmi rò pé mo ra mú.
Ah, ṣé torí pé mo ní ire kan bọ̀ kẹ́ẹ̀dì mú? Irú ire yẹn kọ́ re tọ́lọ́run kọ́ nìyẹn. Ire Ọlọ́run ò kì í máa ń dàyàn láàmú. Ire àwọn èṣù lélẹ̀ tẹ́ mú tẹ́ lérò pé mú kí ẹ wá létà ẹ ní wọ́n dàyàn láàmú. Ṣé ẹ mọ̀ pé àjànú owó tẹ́ ẹ gbé yẹn ló pa àwọn ọmọ àtìyàwó yín? Torí owó àlìjànú gidi ni. Tí ẹ̀mí òkùnkùn lélẹ̀ kò sí tẹ̀mí Ọlọ́run. Tí Ọlọ́run bá fún yàn kò ní fi ìnira sí. Ẹ tiẹ̀ dúró gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Ṣé ìgbà tí ẹ rówó yìí ẹ mọ́lẹ́ ọlé Olúwa láti lọ sọ fún pé nǹkan báyìí ni mo rí o, kí wọ́n fi àdúrà tì?
Àlérò ọkàn mi ni pé orí tẹ́ ní ń bọ̀ ló dé níbi ńlá mú tèmi, mo rò pé kí n máa jayé lọ lókù.
Alàgbàṣẹ máa gbọ́.
Yes, sir.
Tí ẹ bá ṣọ́ra, ẹ̀yin next victim. Bẹ́ẹ̀ ni tó lè mú ẹ̀mí ọmọ ènìyàn lọ lórí ọ̀rọ̀ yìí. Kẹ́ ṣọ́ra gidi, ẹ kún fún àdúrà àti àwẹ̀. Sọ̀rọ̀ mi yé, mo mọ̀ pé Jésù Kristi á gbàkóso. Ọlọ́run mi dẹ̀ ni kò kí ń já mi tàn mọ́, kò ní tì mí lójú.
Amen.
Ó tún kù o.
Èwo ló tún kù?
Ó kù níbọn rò. Alàgbà.
Sir.
Irú kú wo ló pa bàbá yín?
Ikú Ọlọ́run.
Ikú Ọlọ́run.
Ikú Ọlọ́run ni.
Ikú Ọlọ́run kọ́. Ẹ fẹ́ sọ wípé ẹ lọ́wọ́ nínú ikú tó pa bàbá yín? Ẹ lọ́wọ́ ń bẹ, ẹ jẹ́wọ́ fọ́lọ́run kó dáríjì.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀? Ọmọ àti ń dọ̀ gbó wá jẹ́ ká jáyé. Kí ló ṣẹlẹ̀?
Màmá ni ò jáde. Ẹ wò, kọ́kọ́rọ́ wardrobe mo tó wá ṣe. Tí n bá ti gbó yẹn wá, ẹ máa bí àbí gan lọ́sẹ̀ Ọlọ́run. Ó máa gara, ẹ wò gọbọi báyìí. Ẹ máa gara gan.
Ẹ àgbà yìí ó ṣàmọ̀ náà, mo trust ẹ, kò yẹ.
Ọ̀fọ̀n, mo trust ẹ. Never dull moment ní ẹ. Wá ṣe.
Ọ̀fọ̀ o ṣáàmọ̀ tó bá ti délẹ̀ tán, jẹ́ kí mi gan máa jí kí n ṣe kí ni kí mi gan gara tán.
Wo kí ló ń ṣe ẹ náà? Wọ́n aṣọ orí ò gbé ni. Wọ́n náà dẹ̀ já ara ẹ̀ náà, ìwọ ní ìwòye gan. Adé máa sọ̀rọ̀.
Ọmọ náà ni bọ̀bọ́ yìí náà ló ń gbówó fún wa tá a fi ń ṣayé. Ṣé wọn náà lè jára ẹ ni?
Ẹ bàbá, ẹ kò ṣẹ́jú èmi náà. Bẹ̀rẹ̀ sí wá sọ ń sìn. Ẹ kò wá fi dá yín lójú pé èmi ọmọ ajé náà ló ń kí. Ó ti yé yín, máa gara tán fún yín.
Nǹkan tí mò ń sọ, ó wá tàn mí o. Bọ̀bọ́ yìí wojú mi, daddy ẹ lówó gan. Ó kò yẹ jára ẹ náà. Contractor ni daddy ẹ. Ọmọ gbówó wọlé, gbówó wọlé, jẹ́ ká ra mọ́tò ká jáde lọ. Àti kí ló yẹ ṣe é gan? Tàbá mi ká wí sí yàrá jẹ́ àwọn àfagbó méjì, mẹ́ta, mẹ́rin, owó ni wèrè. Igbó tó ń mu yẹn, ọmọ jẹ́ kí igbó jíjà ẹ náà. Mo lọ tí mo bá filẹ̀ sùúrù, fi wèrè gbá náà, kí ló ṣe ẹ?
Ẹ bàbá, kò ní sí o, kò ní sí o, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ wọ́n máa gbà, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Àjọ wa ni ó ti yé yín.
Hello, ṣé wọ́n ní kókó? Ẹ ṣe, ṣe. No, ó ti dọ́dọ̀ mi. Ṣé ó ti gbé wá? Ẹ mo ní disappoint. Mo ní fẹ́ kí ìdílé wa because 6 months mo dá fún un. Mo fẹ́ kó lapse rárá ṣẹ́wọ́. By the way, máa owó ẹ̀ máa kún lára, máa ṣiṣẹ́ fún un. Ẹ ṣe. Ẹ mo fẹ́ jáde sí i. But màá gbọ́dọ̀ yìí tí màá lè dọ́dọ̀ yín lé ní ẹ̀rí mi láàárọ̀ yìí. All right. Okay. Ẹ ṣé. Bye. Jerry.
Sir.
O mọ site engineer tó ń bá mi ṣe.
Ah, mo mọ̀, sure.
O máa gbé ìlọ fún sí. Owó ló wà ń bẹ̀ o.
Okay.
So you have to be very careful. Kò lọ kó má pẹ́ dé sí.
Same engineer.
Ẹ má pẹ́ kó tó dé o.
Okay.
Ṣé ẹ gbàdúrà pé ọmọ tẹ́yìn bí kó ṣe irú nǹkan tẹ́yìn ṣe fún bàbá yẹn?
Jésù o, má jẹ́ kí ọmọ mi ó pa mí, ṣàánú mi. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Kábíyèsí Elédùmarè, àgbàjọjọ gbá ni. Àwọn kan wà tán fẹ́ fi gbogbo ilé ayé wọn fún Ọlọ́run láti kékeré tí wọ́n fi dàgbà. Ìwọ Ọlọ́run ò pè wọ́n. Ṣé ọ̀rọ̀ ẹni fẹ́ dàbí ti Sọ́ọ̀lù sí Pọ́ọ̀lù ni nígbà tó fẹ́ fi ògo rẹ̀ hàn? Òṣèlú yìí lọ yẹ kọ́lọ́run pé, ṣùgbọ́n a tún lè dá Ọlọ́run lẹ́jọ́ torí pé Ọlọ́run máa ń fi nǹkan ṣe àkàwé ni. Tó bá ka Báíbù ẹ̀ dáadáa, wàá mọ̀ bọ́rọ̀ Sọ́ọ̀lù ṣe di Pọ́ọ̀lù. Má fọ̀rọ̀ yẹn. O ní ìgbésẹ̀ gidi láti gbé o. Wàá kún fún àdúrà àti ààwẹ̀, àdúrà àti ààwẹ̀, kí Ọlọ́run kó lè dá gbogbo ògo tó ti lọ padà fún ẹ. Kò dẹ̀ ní ìdíra padà tó ẹ foríjì. Ẹ múra gidigidi o. Mo sọ tèmi fún yín o.
Oh my God! I feel like dancing in more, more, more. Eh? Eh? Ay, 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 ay. Ọmọ tó bá rí Kúnlé ní club ní last Friday.
Oh my God! Ah, inú mi ń dùn. As in, inú mi ṣì dùn. Oh my God.
Friday lè tún máa bá ẹ.
Irọ́ ni o.
Ó wá kí wà ọlọ́pàá ni wọ́n ní ọlọ́pàá kò sí èrè.
Ò ní tì yín, ìrànlọ́wọ́ yín mo bá wá. Wọ́n ní gbanigbani là á kéré bá, mo wá ké báyìí ni mo wá sáàdì yín. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò mí, òkú lẹ̀ ń wò, nǹkan tí ìsúnlẹ̀ gbalaja ni bí n ṣe ní dòkú máa bá wá. Ìyàwó mi kú ọ̀pẹ́ nìkan náà, ọmọ mi náà tún tẹ̀lé. Pásítọ̀ wa jẹ́ kó yé mi pé èmi ni kú kàn. Wọ́n ní bóun ní ṣe ní kú, wọ́n ní tó ní táwọn rí lọ́wọ́lọ́wọ́ o, èmi ni kú kàn. Ẹnìkan ló wá júwe yín fún mi pé tí n bá lè wá ẹ̀kan, tí n bá fojú kàn yín báyìí pé Elédùà lè fún yín ṣe kí n fi bọ́ lọ́wọ́ ọkú tí mò ń wò lọ́kàn yìí. Ẹ má jẹun kú, ẹ gbà mí. Àsìkò yìí kù mí ọ̀dà bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jayé ni, nǹkan ṣẹ̀ṣẹ̀ ń dùn ni, àsìkò tí ń dùn ìkọ́ mọ̀ tán fún mi. Ẹ ṣàánú mi, ẹ dákun. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, olùdarí ìjọ Ọlọ́run kan ni mí, n gbọ́dọ̀ tẹ́ ń jẹ olójú mùsùlùmí wá bí gbogbo sẹ́tẹ̀ bàbá ń ṣe, ẹ bá ń ṣe kíákíá torí wọn ò gbọ́dọ̀ ká mọ́ bí yìí.
Ẹ wò tí ẹ rí ibi tí ẹ ti parí ọ̀rọ̀ yìí ti pé pásítọ̀ sí Ọlọ́run yìí, àti pé kí tún ni, àti pé kí tún ni. Ṣé ẹ rí oníkálukú ló mọ bó ṣe ń dọ́gbọ́n ẹ̀? Ṣé ẹ rí irú àwọn èèyàn bíi ti yín báyìí, orú wọn fi ń rìn bí ọ̀rọ̀ kálukú ló sì mọ tó ń wà. Ọ̀ ẹ bá wa jẹ kí ló kọ yín?
Pásítọ̀ Adéolú ni.
Pásítọ̀ Adéolú.
Bẹ́ẹ̀.
Ọ̀rúnmìlà, ọgbọ́n kí n tọ́ gbọ́, ọmọ kí n tọ́ mọ̀, ọ̀rọ̀ tí pásítọ̀ Adéolú sọ kalẹ̀, ifá tó bá ti jẹ́ ifá ọ̀là fún mi o.
Kí ló dé?
Ifá ní òní bíi gígìrì lọ, ọ̀la bíi gígìrì lọ, bíi gígìrì lọ, bíi gígìrì lọ, ọjà kórè lárógbó. Adé á fún ọsọ lọ gbadé yìí. Àgbẹ̀ dúdú oníwọ̀nrán, wọ̀nràn kan lọ́nà ọ̀tọ̀mù. Eléyìí tí wọ́n ní orúkọ rẹ̀ sílẹ̀ láì ní kú. Ìgbà kò tètè ṣẹbọ, ìgbà kò tètè ṣètùtù. Ìgbà tí mo pọ́pọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ni.
Kí ni? Kí ni fáwọn?
Kẹ́ bí wọ́n ti wí lórí. Kódà ọjọ́ 7, òní síjọ́ 7 ní ṣẹ̀gẹ̀dẹ̀ ọ̀sẹ̀.
Olódùmarè o. Ẹ wá dákun, ẹ má jẹun kúnjọ́ 7. Kí ni ṣé kò wá sí nǹkan kan tẹ́lẹ̀ bá ṣe sí i? Torí tí mi wá náà nù. Ẹ dákun, ẹ gbà mí. Èmi ni Adéolú.
Táṣe, táṣe, tí bí ọ́ fi yẹ, tó bí ìgbòkèrèrè lọ. Ẹ wo, Ifá ní àbùdá ń bẹ lọ́rùn ọ̀pẹ. Àmọ́ àbùdá tí wọ́n ń bẹ lọ́rùn ọ̀pẹ yìí, ó ní wàhálà nù o.
Kí wá lọ́nà àbùjá wọn tá a gbà?
Ó ní gbọ̀ndògbọ̀ndò. Ẹ gbọ́, Ifá sọ wípé níṣẹ́ la fi ẹ̀mí ra ẹ̀mí o.
Ẹ̀mí rẹ̀ mi, ẹ ta ní jẹ́ báwọn?
Èèyàn kọ́, ohun tí mò ń wí ni wípé a fi èèyàn pààrọ̀ èèyàn.
Irú èèyàn wo láwọn fi pààrọ̀ èèyàn àti pé ta la fẹ́ pààrọ̀?
Ẹ tí Ifá sọ ni wípé a wá èèyàn kan, a fi ọjọ́ orí ẹ̀ tó bá kù, a fi pààrọ̀ ẹ̀mí tiyín, kẹ́mi tiyín lè gùn.
Láti àárẹ̀ mi. Torí ẹ mọ̀ pé mo sọ fún bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà mo parí ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, mo sọ fún pé òjíṣẹ́ Ọlọ́run ni mí. Ìwọ̀nba mo lè máa rìn káàkiri gbogbo mọ́, bó láti ṣe.
Ẹ má tún padà sẹ́yìn mọ́. Ẹni tó bá mọ̀ ògùn, ó gbọ́dọ̀ mọ bí ewé ẹ̀ wà. Owó ní ọ̀nà yìí, kódà owó tó pọ̀ ni, torí yóò ná yín tó 200,000.
Péré?
Bẹ́ẹ̀ ni o.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Màá sọ̀rọ̀, màá sọ̀rọ̀, ṣùgbọ́n màá mi sáà ní kú mọ́ àbí?
Ẹ bá ti sọ, ẹ sarajọ, ẹ sarajọ, ẹ sarajọ. Tó bá pẹ́ kò kì í yá mọ́. Ọwọ́ ìpẹ́nsà kéèké omi gbóná ìgbẹ́nu pẹ́ sí.
Ẹ jẹ́ kí n wo ojú wà níbà yìí. 100K rèé, 100,000 rèé. Kó tó di ọ̀sán ọ̀la, màá fún yín ní balance o. Ah, kò lè pẹ́. Ṣé ẹni kí n fọkàn balẹ̀? Mi ò ní kú mọ́.
Káwọ́ sẹ́yìn, tọ́jú gangan rèé.
Ṣé ẹ dúpẹ́ o. Ẹ ṣeun.
Ojú ti lẹ́rìí. Nílẹ̀.
Àlàyé, kí ló ń worry ẹ? Kí ló ń ṣe ẹ́?
Kò sí nǹkan kan, ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù ń bà ẹ́, ṣá kó bọ̀ dání ni.
Kí lẹ fẹ́?
Ẹ̀, àjọ láyàn àbí? Ẹ bàbá ńkọ́, ṣé ọbẹ̀ ewé jẹ́ wà nílé?
Wọ́n wà nílé.
Ok, lọ́lọ́ pọ̀ wọn.
Ah, ó ṣe.
Ẹ, àwọn ojú ẹ̀ má wò. Bàbá.
Mo ṣe.
Bàbá, má
Wọ́n lọ béèrè mi. Bó ló ti jẹ ojú ayé mà pé.
Kúṣe.
Bàbá.
Ìwọ nìkan mo pè é. Bó làwọn tó wá kó lẹ́yìn?
Bàbá, ó yẹ kẹ́ ẹ mọ̀, ejò tó bá dárìn ìlú yìí a máa ń jẹ, ṣe understand? Ẹrú kúrú lálẹ́ mi, èmi ò dẹ̀ ń dárìn. Ẹ ṣe understand? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àfi àkàrà ń wò yìí, òòṣà ńlá ni o.
Àbá tí bá ní mélèé wo mélèé wo ojú ẹ o. Wọ́n yẹ máa ń gbọ́, wọ́n yẹ máa ń lẹ́nu kan yọ̀rọ̀ ọlọ́fà. Ẹ̀gbọ́n bá sọ̀rọ̀ ájú òun kan tọ́ṣe kan ní o. Sàákè yìí mọ̀já lódodo. Òun kan láfẹ́ wá kan ni. Àjọ tó ṣàràfà egun súlẹ̀. Ẹ̀rìn ó ti dọ̀tọ́ ní tìǹfìn. Ìran àjà ní Jasper kàkà mọ̀lùkù. Àjọ nílẹ̀ ní ẹ ti gbọ́. Tó bá fi ọlọ́fà kà, tó máa ń dẹ̀ wọ́n tí màá sí ní wọ́n máa ń la tán àbá. Ẹ má wojú ẹ o.
Ẹ bàbá, poison lẹ́ ń wò yìí. Poison sínwín gan.
Àgbà wo tí ń fasẹ́ mu mi, èmi ló ń pè poison. Poison kan, Olúyọ̀lé kan, èèyàn Táyé Currency. Bí ọba dán o, ọba tọ́ poison o, ó tọ́ kú lánìyàn. Èèyàn mẹ́wàá tó mi parí èdè o, ó jọ bọ̀tí lójú, ọ̀tún mo ya wèrè gan. Ikú kan òfò méjì, jọ o.
Bàbá, Jasper lẹ́ ń wò yìí. Eléyìí oṣù kan, oṣù kan ló wà yẹn.
Jasper kan oṣù kan lẹ́ ń wò yìí. Látàgọ́ òwe tí tó kò sọmọ náà.
Ẹ ṣe, àmọ́ ọ̀rọ̀ tí mo pè ọ́ sí ọ̀rọ̀ tó nípọn ni. Èèrà ni mò ń rí létí ọpọ́n yìí, etí aṣọ ọ̀dọ́gba, bó láti àṣẹ sí.
Bàbá, ọgbọ́n tẹ́ ń sọ yẹn ti yé mi, ibi tẹ́ ń sọ̀rọ̀ dé gan ti yé mi kọjá rẹ̀. Ọ̀pọ̀ kan ṣẹlẹ̀ ní pé àwọn tèmi tẹ́ wà níbí yìí, tẹ́ bá sọ̀rọ̀ fún mi sìn gan, màá tún ṣàlàyé fún wọn tá a bá ń lọ nu mọ́tò. Nǹkan tẹ́ fẹ́ sọ sí ẹ sọ láàárín wọn, kò sí ṣòro, ẹrú kú ni wọn.
Bá wá jẹ́ báwọn ni, kò séwu. Ẹ gbọ́, ẹran tí bí tá a máa ń lò, mo ní fẹ́ kó bá mi wá. Àmọ́ tàsìkò yìí wá yá kíákíá nítorí láàárín wákàtí 2 mo fẹ́.
Bàbá, kò sí ṣòro, bọ̀ ṣé òbúkọ ni àbágbò?
Ah, ó kò sí eléyìí tí ọ̀sà wo, eléyìí tá a bá ti rí bọ́jà gùtàn, bọ́ sì já gbò lọ rí.
Láàmú àti kọ́ríbù ló ń wí yẹn.
Bàbá, bóyá wọn kò ti gara ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ ṣá. Ẹrú ọwọ́ jẹ́rú ọwọ́ mọ̀ sárọ́dà jù jẹ́ sí. Pákéjì ti yàtọ̀.
Ń ṣe já sì mọ́ ṣe bá a ti ń ṣe náà. Tọ́ba wá di pé nǹkan fẹ̀jú, wọn náà ń jèrè ẹ̀. Ayé wọ́n gbogbo ẹ̀ sáyé yìí ọ.
Kò sí ọ̀rọ̀ yìí náà lẹ́nu mi. Látàyè buy one get one free. Ẹ kò sí ṣòro. Ọ̀kọ́ ṣàrí pé máa kàn yín lára in the next 2 hours.
Kúṣe!
Láàrin 2 hours.
Kúṣe! Irúnmọlẹ̀ tí ò ṣe wojú ẹ̀. Ẹni bá wojú ẹkùn orógo. Kúṣe! Ha! Àwọn eléyìí, àwọn èèyàn rèé.
Ẹ Fẹ́kì.
Yeah.
Fẹ́ kí Ṣọlá tẹ̀lé mi dé Emirates kó wá lọ ṣe kí ẹ fún mi máa ń ṣe.
Bọ́ládé, wàhálà ẹ̀ pọ̀ o. Wọ́n lọ, kí ni Ṣọlá gbé jẹ fún ẹ? Ṣọlá, Ṣọlá, Ṣọlá all the time. Ṣé oúnjẹ kan ò kí ń sú wọ ni? There are varieties of foods. Jollof rice wà, poundo wà tó bá tẹ̀ fẹ́ jẹ pounded yam, fried rice wà, sẹ̀mó wà ń bẹ̀, iṣu àtẹyin wà ń bẹ̀, dòdò àti stew wà ń bẹ̀. Ah, ó ga o.
Ẹ ṣùgbọ́n ó tún ṣẹlẹ̀ pé àwọn kankan wà tí ó lè yẹ, you understand? Bí Ṣọlá ṣe máa ń ṣorí fún mi.
Yé! Mo gbé.
Wàláì, tó bá handle mi bó ṣe wà yìí, ringtone ẹ̀ bad. Ó bad gan-an, ó máa ń dàbí ẹni pé Wizkid ń kọrin fún mi ní yàrá.
Má jà sí, má jẹ́ kó mọ style tí mo máa ń lò. Flaky posh.
Yeah.
Ṣoré mi mo ṣe wà yìí. Ọ̀tọ̀ ni pé kéèyàn kọ́ nǹkan, ọ̀tọ̀ ni kéèyàn gbé wá látọ̀run. Ọlọ́run fi rán mi. Smart ti pọ̀ jù.
Jọ̀ọ́.
Ẹni tí mi bá bá ṣe, kò lè má padà wá.
Jọ̀ọ́ o.
Torí mo gbé dání. Tó bá ṣeré fún yàn báyìí.
Anyway, Kọ́ládé, you know, as in, mo bó ṣe ń lọ.
Ibi tó ń lọ náà nìyẹn.
Kò easy now.
Ó já ní sùúrù.
Ló bá dúró. All right. Kẹ́ni nice time, enjoy ara yín o. Leo. Hey, babes. Happen.
Ilẹ̀ rí sọ látàárọ̀.
Àwọn ọ̀nà Abọ́ládé èèyàn tipẹ́tipẹ́ náà ni ọmọ wa náà ni kò sí lè rẹ̀ ti ṣe. Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá dẹ̀ ní sùúrù, ní ká ṣe máa ṣayé lọ́bẹ̀ yẹn kò ní ká máa bọ̀. Ayé ṣì lọ́bẹ̀ yẹn.
Mo fẹ́ kí ayé yẹn pẹ́ lọ́dọ̀ ẹ lẹ́nu.
Ìtumọ̀.
Mo fẹ́ jẹ́.
Poison. Ẹ aláyé gbogbo eléyìí, èmi Jasper ọba àlùkò ló ń sọ̀rọ̀ ni. Tí bá ń jẹ́ ìwọ ni máa ń dákẹ́ ní èmi ẹ gbé gbogbo eléyìí lẹ́jọ́ ẹ. Tí bá bínú tán ẹ ní ètò mi báyìí, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n fọmọ rẹ̀ bọ́ rẹ̀.
Get out! Wọ́n ṣe kí, wọ́n ṣe kí. Ọlọ́run kan gún ẹ̀ ṣá.
Òní dúdú kẹ̀kẹ́ mímí lọ́wọ́ lé tẹ́lẹ̀ bá bọ̀ wà mú tilẹ̀ àbí. Abẹ́ kan tó wájú kan lẹ́yìn òun lága báyọ̀ bá lùkàn. Ó fẹ́ kú ṣá, tí máa yìn ẹ́ ní wàá yìn, wàlẹ́ máa ṣá ẹ pa. Tó fi máa ṣe é bì. Àbẹ̀lẹ̀ ló pè.
Ló kó dá ọmọ àbí èmi poison tí ọba tọ́ mi wo tọ́kúlá nìyẹn kó fún méjì. Àwa ń rán ẹṣẹ́ kó lọ treat fọ́kọ̀ àbúrò àbí òbí kò smart lọ já àbúrò ẹ̀ tán ní kó rọ́gbẹ̀ right now nǹkan tó gbé ọba ti di kó fara mọ́ mi. Ẹni sùúrù wọn fọmọ rẹ̀ bọ́ rẹ̀ àtijọ́ wa ti gbẹ́jọ́ ní àṣẹ.
Dúpẹ́ lọ́wọ́ orí ẹ pẹ̀lẹ́ ẹlẹ́dẹ̀ àti wúṣe tó kàn ní kí n gbẹ́ mi níwọ̀n bá díẹ̀ inú máa gbẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ máa bá ẹ ó yà wálé ìdájọ́ ògùn. Yálà ìyá ẹ. Tọwọ́ ẹ síwájú.
Ẹ jọ ẹ jọ ẹ ẹ jọ.
Let's go, Maja.
Mo dára bàbá, ọmọ mi rẹ Ṣọlá ni, Ṣọlá rẹ lọ́mọ skul ní níta àjọsọkọ nìyẹn o. Nígbà tẹ gba ₦200,000 lọ́wọ́ mi, ẹlẹ́fẹ́ bá mi fẹ̀mí rẹ̀ mi, ṣé ẹ sọ fún mi pé ẹ lọ fi ẹ̀mí ọmọ mi rẹ̀ mi tèmi ni ẹ̀ ń bá àlẹ́ mọ skul rẹ̀ tẹ́ fi lọ gbé ọmọ mi.
Pásítọ̀ Adéolú, ẹ fọwọ́ bọ̀ ojú yìí. Sọmọ yìí.
Nígbà tí mo ṣàfájú, bàbá ọmọ mi rẹ o, ó ẹ lè fi ẹ̀mí ọmọ mi ra ẹ̀mí tèmi o.
Ẹ jẹ́ n sọ fún yín. Tí ẹ rí tí mò ń sọ yé mi o, nítorí àwọn ẹran tèmi mọ̀ ọ́ lò, àwọn ọmọ tí wọ́n lọ rè bá mi gbé wọn wá, àwọn ọmọ tó jẹ́ aṣẹ́wó, tó jẹ́ pé ṣé aṣẹ́wó ni wọ́n ń ṣe, àwọn ni wọ́n lọ rè kó wá, tó gbọ́dọ̀ jẹ́ ọmọ tí wọ́n ti pọ̀ díẹ̀ dáadáa.
Olúṣọlá tèmi, Olúṣọlá tèmi ò kì í ṣe aṣẹ́wó. Ṣọlá.
Bẹ́ẹ̀ni.
Kò tí ẹ pé kò bá mi sọ̀rọ̀, mo láwọn ìbéèrè kan tí mo fẹ́ bí torí ní tí mo Ṣọlá.
Ẹ mọ̀.
Ṣọlá ṣé lóòótọ́ ni?
Ẹ túbọ̀ pé kó mọ́ da yín lóhùn. Ẹ mọ̀ pé. A ní kẹ́ ẹ mọ̀ pé. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín. Tí ẹ bá tún lọ́gùn tẹ́ ẹ pẹ́ jù bí báyìí, ibi lọ́jọ́ pè yín sí.
Ẹ tí ẹ jàre. Ṣọlá ọmọ Àbíkẹ́, abẹ́rẹ́ kan kì í kọ́ wọn aṣọ, kọ̀ǹkọ̀ kan kì í kọ́ wọn odò, àpadà lóní ẹ má lè pa ohun mi dà. Iye tí ọdún rẹ bá kù kó o lò lórí ilẹ̀ èèpẹ̀ kó sọ fún mi. Ọdún kan, ọdún kan péré. Ọlọ́mọ.
Nǹkan ṣe mí, mo gbé Ṣọlá, mo dáhùn.
Ẹ tó la yẹ mọ̀ ṣe ń wo.
Orí mi ò.
Mo ṣe tìrì.
Ṣọlá.
Ijú mi ṣe.
Ṣọlá. Ṣọlá.
Ọ̀rẹ́ mi pásítọ̀.
Mo dáhùn.
Lẹ́yìn tó já sí pé.
Torí ọdún kan. Torí ọdún kan.
Ọdún kan ló wá sọ pé torí báyìí. Ọdún kan ọmọ ìgbádùn tó gbádùn láàrin ọdún kan.
Olúwa o. Ṣọlá.
Gbogbo ayé lọ.
Ṣọlá.
Mo bá ọyọ.
Ṣọlá.
Ọkọ ire. Àdúrà rẹ ó gbà. Ẹ̀yin mọ̀lẹ́ mọ̀ bìbì yọ yín o.
Ṣọlá o. Ṣọlá o.
Fàjẹ́ ṣayá.
Yeah, Adela. Bí mo ṣe fẹ́ nìyẹn. Wọ́n mọ̀ pé Fúnṣọ́ nìkan ló kù tí ó jẹ́ ọmọ tí mo ní láyé. Ẹ ó kọ́ ẹ ní kẹ́kọ̀ọ́ sí gbogbo ẹ̀. Gbogbo ibi tó kọ àwọn àbúrò ẹ̀ wà àti màmá wọn, ẹ yọ kù, ẹ kọ́ ọkọ̀ ẹ̀ sí gbogbo ẹ̀. Tí mo fẹ́ nìyẹn. Tí n bá dẹ̀ tún wà lọ́dún tí ń bọ̀, màá tún, tí n bá ní nǹkan tí mo fẹ́ change, màá tún change ẹ̀ ń bẹ̀. But tí mo fẹ́ for now nìyẹn. Gbogbo properties yẹn, ẹ wílẹ̀ fún Fúnṣọ́. Kò sí wàhálà. N tí mo fẹ́ nìyẹn, and that's all. Ó ṣe. Ẹ tó bá ṣe tán kó gbé wá kí n sign ẹ̀. All right.
Daddy, kí ló ṣẹlẹ̀? Ẹ pè mí ní pé jaya. Ẹ̀rù bà mí, kí ló ṣẹlẹ̀?
Ẹ má jẹ́ káyà ẹ já. Ọ̀rọ̀ yẹn ló bá mi lẹ́nu ẹ̀. Lọ́ọ̀yà mi náà mo bá sọ̀rọ̀ yẹn. Gbogbo àwọn will mi tí mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní kó bá mi change orúkọ yẹn sí orúkọ ẹ̀. Pé Fúnṣọ́ ló ní gbogbo tí mo ní. Kò kú sí mi ò lọ́mọ kankan, mẹ́wàá nìkan ló kù tí mo ní tí mo ń wò. Màmá yín náà ti kú. Sọ tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Well, Daddy, ó dáa lóòótọ́ kí n mọ ibi tí gbogbo properties yín wà. Kò sí nǹkan tó wrong nínú yẹn. But, I mean, kí ló dé tẹ́ bẹ̀rẹ̀ sí ní ronú báyìí? I mean, ẹ fẹ́ kí n mọ ibi táwọn properties yín wà, ẹ tún wá sáré pè mí.
Ẹ wo, fọkànbalẹ̀, àbúrò pé mo fẹ́ kú ni. Mi ò kú o. 20 ọdún lónìí, 30 ọdún lónìí, gbẹ̀ngbẹ̀ng tòkè, òkè gbẹ̀ngbẹ̀ng. Má jẹ́ kẹ́rù bá ẹ. Òótọ́ tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ kúmólú. Tá a bá wá rí obìnrin tó jẹ́ kúmólú, á jẹ́ pé ikú mú akọni lọ nínú ilé wọn ni. Àmọ́ kò sí tó burú pé kó o mọ gbogbo properties mi wà. Díẹ̀ ni mo fẹ́ kó o wá láàárọ̀ ọ̀la, Àbọ̀ ń travel lọ́la ni?
Well, ó yẹ kí n travel lọ́la, but pẹ̀lú ìtẹ̀sọ́nsìn, màá change ticket mi, màá lọ bóyá bí next week.
Kò change ẹ̀ ní, yọjú sí mi láàárọ̀ ọ̀la. It's very important, very very important. O ti gbọ́.
Okay, màá change ticket mi.
Ẹ ah, yẹn mo tó láìkí ilé tó tó mú lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀, ẹ lè lórí nǹkan báyìí, mo ní èmi tí mo ní data púpọ̀ tí mo máa ń lò yà.
Bẹ́ẹ̀ni, then ọ̀rọ̀ ó dà pé mo ń wo ọ̀rọ̀ inú ẹ̀wọ́ ẹ̀ kan.
Ẹ ní ìgbà tí wàá lo glasses.
Sórí kò síwẹ̀ fún ọ lónìí o, torí tó o bá wẹ̀ kó mi má lọ rèé san gbẹ́rẹ́ tí mo sí ọ níbi orí ìdodo ìdí tó fi ní wẹ̀ lọ. Sọ wá rí ọṣẹ tí ń bẹ́nu kókóró lu àgbọn, ọ wàá fi fọ ojú ara. Tó o bá ti fi fọ ojú ara tán, ọkùnrin kọkùnrin tó bá bà lé ọ lórí ọgbà náà múnú. Ohunkóhun tó bá wù wọ́n ní kó máa béèrè lọ́wọ́ ẹ̀, nítorí wípé ojú oró kan kì í kọ́ ohun mi, òṣìbàtà kan kì í kọ́ ohun odò. Ọjọ́ tí akíjọbí bá fojú kan ìyá màkú, ọjọ́ náà ló máa dà tẹnu ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bàbá, ah, mo jẹ́rìí yín. Tí má ti rí bá inú mi kàn máa dùn, ara mi á máa yá gágá. Ẹ wá gbọ́ o, tí kìíní bá jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, hey, ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ dá mi mọ̀ bí dán. Ah, gbogbo nǹkan báyìí lẹ máa fi dá mi mọ̀ bí dán.
Ọmọ tó tì mí ṣiṣẹ́ mọ̀ nù. Ẹ ń jẹ́ sọ kọjá kọjá àbí tọ̀rọ̀ mi.
Mo jẹ́rìí yín.
Ọ̀kárì.
Mo rí yín.
Ọ̀kárì.
Ọlọ́run sir.
Yọ jèrè o.
Yes, sir.
Yọ jèrè o.
Èmi ni mo ti wá tàti bẹ́ẹ̀, ọmọ yín ló dá mi dúró tán, ó ní àlejò kan bẹ lọ́dọ̀ yín.
Mo ti sọ fún yín wípé ìgbàkigbà tẹ́ ẹ bá ti dé yìí, ẹ mọ̀ wọlé bọ̀. Ẹ yí ó ti yẹ burú ju ẹni tí ń bẹ ń bí yọ jáde. Mo ti fún yín free movement.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo ní dúpẹ́ lọ́wọ́ fa ni, mo ti rọ́wọ́ fa o. Bí ìgbà tí nǹkan kan rìn wá ni ọmọbìnrin ọ̀hún, oúnjẹ ajẹ́wùmí, ó ti rìn wọnú ilé mi o. Àmọ́ ìrìn òun tó wá rìn, ẹ̀kọ́rọ́ ló bá wọlé. Òun àtọmọ mi àkọ́bí mi gangan ní ẹjọ́ wọlé, wọ́n sì wà báyìí.
Nígbà tó ń lóun ní fẹ́ kú, kí ló dùn bí àrùn wà? Ẹ pé jókòó ní báyìí kàṣà o, báyìí káwọ́ ni, báyìí kẹyẹ kéèké kókó, ẹ sì ṣètò nínú bí. Òkè kò sí tó lẹ́nu ẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ọ̀rọ̀ ọmọ kì í ṣe léyìí tí ẹ mọ̀ fi àṣẹ bánu bá sọ̀rọ̀ o. Àfi kẹ́ ẹ fẹnu lásán sọ, ó sì gbà bẹ́ẹ̀. Bó ti rí nu.
Ọ̀dà nítorí bá yẹ tó pẹ́ jẹ́ tètè máa lọ. Bọ́ bá ṣe rí kò wá fún yín lábọ̀.
Ẹ káre.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ ọpẹ́. Ẹ má jẹ́ ọpẹ́ o.
Hello, Daddy. Yes, sir. Like I told you, sir. Ẹni tí mo sọ fún yín pé mo máa mú wá tó wù mí tí mo fẹ́ fẹ́ lélẹ̀. Ajéwùmí lórúkọ ẹ̀.
Come on, come on, come on, come on. Peace on you. Sit down, sit down, sit down, sit down. Ajéwùmí, ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ bíbí ìlú Òṣogbo ni mí, lágboolé Owódùn ni.
Ọ̀rọ̀ bí owó bí owó kú lọ́rọ̀ tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ọmọlé owó dùn ní tó ń jẹ́ Ajéwùmí. That's good. That's good. Wọ́n mi dùn láti rí ẹ. Fúnṣọ́, kí n gbàgbọ́ wípé mo ti rí lẹ́nu yẹn, mi ní rẹ́ lómi mọ́.
Àmín lórúkọ Jésù.
Because ẹ̀fọ́ yẹn ló ti dé o. Ẹ̀fọ́ yẹn ló ti dé. Dìmú sísìn.
Well, Daddy, ẹ jẹ́ ká gbé ti Ajéwùmí sẹ́yìn. Daddy.
Oh, Fúnṣọ́. Mo ń gbọ́rọ̀ ẹ̀. Mo ń gbọ́rọ̀ ẹ̀, mo ń gbọ́rọ̀ ẹ̀.
Okay, mo kàn ní àwọn kankan tí èmi fẹ́ ká discuss.
Máì tí sọ ti ẹ̀yìn, èmi kan ní ọ̀rọ̀ pàtàkì mo fẹ́ bẹ́ẹ̀ sọ tó ṣe kókó dẹ̀ ṣe pàtàkì gan. Ìgbà tí àwọn ẹ̀ máa lọ sí. O ní láti padà wá lálẹ́ láti rí mi. Ó wá pẹ́ tán yányán ìdájí ọ̀la kò gbọ́dọ̀ kọjá ìdájí ọ̀la o. Very, very important. Yeah.
Ah, Daddy, ṣé kò sí ṣá?
Kò sí, ó dẹ̀ wà. Ohun tó wà gan ló ṣe pàtàkì jù. Kí ni kò prepare fún yín láti? Ó kárí Fúnṣọ́, wà dàgbà. Jẹ́ kí n kọ́ bí ẹ̀ ń béèrè kan. Tó o bá gbọ́ pé mo kú ní àárọ̀ ẹ̀sìn, pé o ní láti fojú sunkún mi, báwo ni wàá ṣe feel?
Ọlọ́run ò ní jẹ́ kí n fojú sunkún yín, kò ń ṣe nísìn. Ah, ìgbà wo ni mummy ṣe lọ náà?
Ọlọ́run ní jẹ́ ẹ tí lè kú sí i. Ẹ dàgbà, ẹ dúgbò, ẹ fọwọ́ pawọ́, ẹ fìdígì jóbi. I cannot afford to lose you now. Ìgbà wo ni mummy ṣe lọ́nà? Ẹ lè kú báyìí lórúkọ Jésù.
Fúnṣọ́, tó o bá fẹ́ kí n kú, ikú mi ọwọ́ ẹ̀ ló wà, àìní kú mi ọwọ́ ẹ̀ ló wà.
Ọwọ́ mi? Why? How?
Sórí àná tí ẹ wá yẹn, nígbà tá à ń sọ̀rọ̀ lọ, ìgbà kan mo kàn wó lọ, ìgbà yẹn ni mo rí àpẹẹrẹ wípé ìyàwó mi ló wọlé tọ̀ mí wá yìí. Sórí bó ṣe ń jẹ́ ajéwùmí yẹn, mo gbọ́dọ̀ fàájé sáyà. Wọ́n dẹ̀ níyàwó yẹn máa wọlé tọ̀ mí wá fúnra rẹ̀ ni. Ìyẹn wọn á ní kí n pè é wípé ọmọ mi, yọ̀ǹda ilé fún mi, wàá rí mi tó máa jẹ́ tó máa suit purpose tiẹ̀ náà. Ìyẹn ni mo ní kí n pè é sí.
Daddy, you're a pastor, and I know that you're a man of wisdom, okay? Mo mọ̀ pé ẹ̀ ń test mi, fẹ́ wo bí mo ṣe love ìyàwó mi sí àbí. Daddy, mo love ẹ, you are so dear to me. So ẹ mọ̀ pé okay, tí bàbá mi bá sọ báyìí, tí èkó máa.
Fúnṣọ́, Fúnṣọ́, I am very serious about it.
Yes.
And that's the only sacrifice tó o lè ṣe fún mi tí ẹ̀mí mi ò fi ní bọ́ within the next few days, less than a month now, I will just die. So, o ní láti yọ̀ǹda ọmọ yẹn fún mi ní tí mo pè é sí kan.
Daddy, kò possible. Nǹkan tẹ́ ẹ̀ sọ yà yé gbọ́dọ̀ bá wa gbọ́. I mean, ọmọ tí mo ń wá fún yín pé mo fẹ́ fẹ́, ẹ wá dèdè dé ẹ ń sọ fún mi pé ẹ láti fẹ́, kẹ́ má bàa kú. I mean, you're a man of God. You're not supposed to say that.
Ẹ ó tọ̀dọ̀ mi bẹ̀rẹ̀ nìyẹn. Ó ti ọ̀dọ̀ bàbá ẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
Mi ò tiẹ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí. Okay, Daddy, look, ẹ jẹ́ kí n sọ kí ni kan fún yín. Kò possible for two reasons. Two good reasons kò possible.
One.
First and foremost, ọmọ yẹn ti lóyún fún mi. Oyún oṣù 2.
Very good. Ṣe nǹkan kan, màá fẹ́ toyúntoyún yẹn. Ibà ọmọ mi náà ni, ibà ọmọ mi ló fún lóyún. Ó dẹ̀ wà nínú ilé mi, àkàtà mi náà ló wà, orúkọ mi ló máa máa jẹ́.
Kò possible.
Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé, kájé bá mi.
Ohun kájé bá mi gbé.
Ó ní ọ̀rọ̀ tí wà nínú ìránṣẹ́, ó ní arábìnrin tí ó sùn. Arábìnrin ó dàbí ọ̀sán. Ṣé ń gbọ́ ìránṣẹ́? Arábìnrin yìí, ẹ̀yin dàbí fìtílà. Arábìnrin yìí wá dàbí ẹni tó sínú fìtílà. Ẹ sì mọ̀ pé tí kò bá sépo nínú fìtílà, fìtílà á kú. Sọ̀rọ̀ mi yé? Ìránṣẹ́, arábìnrin yìí, ẹni tẹ́ ẹ gbọ́dọ̀ máa kẹ́ lójú, ẹ gbọ́dọ̀ máa kẹ́. Arábìnrin yìí, ẹ gbọ́dọ̀ fi sílẹ̀. Ẹ wo, ègbé ni fún ẹni tí Olúwa ò fi rán tó ń jíṣẹ́ o. Ègbé sì ni fún ẹni tí ẹ ṣe.
Ọlọ́run á túbọ̀ ṣọ́ wa.
So you have to give up. The same dilemma tó wà lèmi náà wà. Wọ́n sọ fẹ́mi náà yìí pé tí n bá fàjẹ́ ṣáyà, ó kù oṣù kan báyìí tí màá jáde láyé. Mo dẹ̀ mọ̀ pé òun fẹ́ kí n kú. Therefore, gẹ́gẹ́ bí bàbá ẹ̀ tó yẹ pé at the same time èmi ni màmá ẹ̀ ńgbà tí màmá ẹ̀ ò ti sí mọ́, I am playing a dual role. Wàá yọ̀ǹda ọmọ yẹn fún mi.
No way. No way, Daddy.
Àwọn tiẹ̀ dáa tó yẹn, wàá fọmọ yẹn sílẹ̀ fún mi. Mi ò lè kú báyìí, o fẹ́ kí n kú ni? You want to kill me?
Daddy, mi ò gbàdúrà kẹ́ kú, but then at the same time, kò possible pé kókó inú tí inú kò tèmi máa kú náà, torí tí bá fi ọmọ yẹn lẹ̀, èmi náà lè kú. Káàsùn pé wọ́n ṣe irú, wọ́n ríru nǹkan yẹn sẹ́mi náà.
Ẹ jẹ́ ká gbélé àwọn ká ipá àṣù wọn rí nǹkan ṣe, mi ò lè fọmọ yẹn sílẹ̀ mẹ́.
Fúnṣọ́, stop this argument with me. Don't argue with me. Wàá fi Ajéwùmí sílẹ̀ fún mi.
Daddy, no argument, mi ò lè fi sílẹ̀.
Gẹ́gẹ́ bí mo ti ń bọ̀rọ̀ mi lọ, ọ̀rọ̀ lórí eléyìí tẹ́ ẹ bá wa lánàá wípé ọdún kan kù ọ̀sẹ̀ kan, èmi náà béèrè lọ́wọ́ àwọn gbarumọlẹ̀, wọ́n wá sọ fún mi wípé ó kù nìbọn ró.
Dúpẹ́.
Wọ́n sọ wípé àfi kẹ́ ẹ lọ rèé wá ajé kẹ́ ẹ fi ṣaya. Tẹ́ ẹ bá ti fi ajé ṣaya, àbùsíbùsí obìnrin lẹ́ẹ̀fẹ́ tẹ́ ẹ fi ṣaya, ṣùgbọ́n ajé lọ́gbọ́dọ̀ jẹ́.
Bàbá, bó ní ṣe àmọ̀bẹ̀ tó jáde?
Èmi yín ni mọ̀lẹ́ bí mo ti ń béèrè lèmi gan fọkàn tọ̀, bẹ́ẹ̀ mo dẹ̀ ń ṣiṣẹ́ tó tẹ̀lé. Ògùn rẹ o, ẹ kú ní bẹ́ẹ̀ ògùn ẹ mọ̀ ńlá díẹ̀ díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá nìkan, ẹ wàá mọ̀ ṣèfojúsóde bí ọmọkùnrin ti ń ṣèfojúsóde fàyà níní. Ẹ rí pé pẹ̀kí báyìí lè kí lójú ẹ̀yìn méjèèjì lórí tẹ́ẹ̀rì gedegbe pé àjẹ́ lélẹ̀.
Oníwà fi ṣáyà.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí lò láti.
Ẹ má jẹ́ tí ìyá bá wọn ẹgbẹ́ ìdílé ẹ̀ tó lò. Oògùn nu. Kọ́ bá dàbẹ̀ ní pé mo fi dúdú pé funfun fún ọ. Wo oògùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni oògùn abẹ́rẹ́ tó. Ló gbà lọ́wọ́ Ọ̀rúnmìlà ẹlẹ́sìn ọ̀yán òjò olúpẹ̀lú ọ̀run dúnmúdúnmú kẹ́ obìnrin òfìdí kan ní aṣọ sọ́ọ́rí pọ̀ ògùrẹ́. Ẹ wọ́n ti rí nu ẹ rò oògùn sẹ́ẹ̀dì rí.
Ìmọ̀ ńlá ni.
Wọ́n gbára láwọn ọ̀rẹ́ rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tì Ẹ á ní mọ́ra wa báyìí o.
Ẹ kárí. Àṣẹ o.
No, no, it's not possible. Kò ṣeé ṣe ni. Lọ́mọ kan náà tó kù tó jẹ́ pé ló máa gbẹ̀yìn tí ó bu ìpẹ̀lẹ́ lórí tí máa kú. Gbogbo ẹ̀ náà ló kù díẹ̀ kó oṣù kan pé yìí. Àbí kó má ṣe pé ọ̀rọ̀ tí ẹ̀ríkà sọ́njọ́ kìíní nípa ikú bàbá mi.
Ṣeré.
Ah, sir.
Ọmọ site engineer tó ń bá mi ṣe ni.
Ah, mo mọ̀, sure.
Mo máa gbé ìlọ fún sí. Owó ló wà ń bẹ̀ o.
Okay.
So you have to be very careful.
Okay.
Kò lọ kó má pẹ́ dé sí.
The same engineer?
Ẹ má pẹ́ kó tó dé o.
Okay.
Mo dẹ̀ tún gbéra mo lọ sọ́dọ̀ babaláwo pé kí ni màá ti ń súnmọ́lé. Ó láyàfi tí n bá wọ́nà bí mo ṣe lè fàájé sáyà nínú ìlàkàkà. Ajé tó ti bọ́ sọ́wọ́ ọmọ mi. Mo bọ́ ọmọ mi sọ̀rọ̀ láti convince ẹ̀. Ọmọ mi jẹ́ kó yé mi wípé ajé ti lóyún oṣù 2 fún un. Sọ̀rọ̀ mi wá dàbí ọ̀rọ̀ ẹni tó bomi sẹ́nu tí a ní kó fẹ́ náà pa. Iná ò gbọ́dọ̀ kú, omi ò dẹ̀ gbọ́dọ̀ jó dànù. Ọ̀dà, ta ni ó gbọ́jọ́ ọkú rẹ̀ tí ò ní sójú? Gbogbo ẹ̀ ló ṣe kó sùkọ́ ẹ̀. Already, I am at the crossroad. Ah! Yeah, well, kò sí nǹkan tó lé mbẹ̀. Mo wá fún yín ní business kan ni, and not business per se. Ọmọ mi gan ni mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀. Ṣé ẹ̀rọ mi yẹn, ó ti bẹ̀rẹ̀ àwọn ìwàkiwà kan tó jẹ́ pé tí mi bá lọ sọ́ra dáadáa, tó bá lọ yáwọ́ jù mí lọ, ó máa get rid mi. Mo dẹ̀ rí i pé ìwé mímọ́ sọ fún wa, ó ní tí ó bá jẹ́ pé ojú ọ̀tún ẹ ni ó máa jẹ́ àkóbá fún ẹ láti wọ ọ̀run rere, ó ní ó sàn kó yọjú yẹn dànù, kó gbé ojú kan wọ ìjọba ọ̀run, ó sàn ju ojú méjì kàǹgbà nínú iná lọ. Mi fẹ́ kó rán mi lọ sí ọ̀run àpàpàǹdodo.
Fẹ́ kí ẹ bá mi ṣe bí iṣẹ́, ẹ bá mi.
Bàbá, iṣẹ́ kékeré nìyẹn. Èmi gangan lòòṣà.
Òòṣà.
Ọmọ ìkókó kì í ṣe àkọ́pà àjẹ́.
Kì í ṣe àkọ́pà àjẹ́.
Ẹ má worry, ó ti di ṣíṣe.
Ń bọ̀ bẹ́ẹ̀ lọ.
But bàbá, pẹ̀lú gbogbo atótónu wa látàárọ̀, kí ni nǹkan tó wà nílẹ̀ fún wa gan?
Èmi ìbá béèrè pé kí lẹ fẹ́ kí n fún yín.
Ẹ fún wa ní ₦1.5 million.
Àlá, kí ló tó máa ń kéré wa gan-an? 1.5, a fẹ́ lọ pè èèyàn ẹlẹ́ran ara bíi tí yín fẹ́ lọ gba 1.5 million. Well, ìwọ ni ṣáínì ọ̀. Bá jẹ́ mi ni Uche, kò sẹ́ni tó ń wojú mi, má wojú Uche, èmi gangan ni Uche. Bá jẹ́ mi gangan ni 3 billion máa gbà lọ́wọ́ yín, bàbá. Bàbá la ṣe sọ yẹn náà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Uche, má ṣe yẹn, ebi wọn lo link mi mọ́ àwọn yẹn, àmá ṣe yẹn. Ṣé wàá rí 1.5 yẹn gbé mi ò lè san. 1M ni máa fún yín, ₦1 million. Ẹ dẹ̀ bá mi gbà bẹ́ẹ̀. And bí mo ṣe wá bíbá yín sìn, mo sì lè afford láti fún yín ní ₦800,000. Bóyá títí ìrọ̀lẹ́ máa fún yín ní balance yòókù. Tó mo fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ yẹn lẹ́nu ni o. Mi ò fẹ́ kó pẹ́. Kò ń sọ ọmọ tí mo gbọ́dọ̀ wọ́n ràn, kò gbọ́dọ̀ yàwọ́ jù mí lọ. Tòró náà ó dájú díẹ̀. So ta ló máa tẹ̀lé mi nínú tó máa lọ gba owó yẹn?
Bàbá, jẹ́ kí n tẹ̀lé yín, bàbá.
Ok, ìwọ ni wàá tẹ̀lé mi.
Ẹ no, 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 daddy, kankan náà ni wa, ẹ jẹ́ ká mẹ́ta tẹ̀lé.
That's better.
Ah, ṣe kò sí. Olúwa o, pẹ̀lú gbogbo oore tó ṣe fún mi, kí ló wá fa ìṣẹ́ mi gígùn kí n fi lè gbádùn rẹ̀? Ẹ ṣé mo yá lọ náà nù? Àkókò kan lẹ́yìn ọmọkùnrin sọ yà fẹ́ tán náà nù pẹ̀lú gbogbo tó lọ́wọ́ ṣe fún mi.
Ẹ má bínú pé mo delay, ọ̀dọ̀ ọmọ yín náà ni mo wà.
Ó wà lára rẹ̀.
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ dáadáa, Ọlọ́run ṣe. Àmọ́ kọ́kọ́ kọ́ mi lóminú lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ṣé ní gbogbo bá ṣe ń fa drip sí lára, ṣe ló ń gbẹ sí. Àwọn try láti ṣe test fún, a rí wípé ó ti short of blood. So nǹkan tí a máa ṣe fún yín sí wà very very important. Lára ẹni ní èní sí ọ̀la, ó ní ẹ̀jẹ̀ mẹ́rin.
Yé! Ẹ̀jẹ̀ kò mẹ́rin.
Ẹ dókítà, kò lè ó yẹ wá fa tèmi, wá fa tèmi.
Ẹ mọ̀ pa ti ṣe test fẹ́yìn tẹ́lẹ̀, blood group yín ò bá ti.
Kẹsì wa máa wo ìrònú òjé mi ò lẹ́jẹ̀ la bá ní ẹ̀fà lára mi ronú ní bẹ́ẹ̀ ṣe ń wò mí mọ̀kàn tóbi ní omi ní bẹ́là mi ẹ̀kọ́ àtọ̀lẹ́ mọ́ máa ń jẹ.
Yà á gbọ́ jàre, dókítà, kí ni ká ṣe jàre?
Mo tẹ́ ń ṣe kan ló matter sí. Bẹ́ẹ̀ ṣe máa wá ẹ̀jẹ̀ jáde yìí. So ẹ lọ sọ́dọ̀ nọ́ọ̀sì bẹ́ẹ̀ ṣe gbọ́, ẹ wá kọ gbogbo tẹ́ bá máa bá ṣe máa blood bank tẹ́ máa lọ láti ra ẹ̀jẹ̀, wá ṣàlàyé fún
Ó yá, ẹ jọ yá.
Ẹ wò, ẹ ṣe kí gbogbo tẹ́ ṣe yóò wò ó ṣe.
Ó yá, já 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 já.
Yóò sì lára ẹ̀.
Ẹ̀yin Mọ́túnráyọ̀, jọ torí tọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀ o. Condition tọmọ yẹn wà lọ́sibítù ò dára rárá o. Mo ti náwó títí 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 títí, kódà àwọn dúkìá mi lókùn tí mo fẹ́ máa tà sí. Ṣùgbọ́n wà tí mo ti náwó tí ò dẹ̀ sí nǹkan kan lọ́wọ́ mi ló jẹ́ kí n padà wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n má gbàgbé òwe àgbà o, tán ní aṣọ tó kọ́ ọ̀gùn ségun òun náà pè jẹ́gbẹ́. Àwa méjèèjì la kù fọmọdé yìí, ìwọ nìyẹ́, èmi ni bàbá ẹ̀. O àfi ká ṣàánú ọmọ yìí o, kí wọ́n kọ́kọ́ pàpà kó ṣàánú mi. Àbí pé ó sọ lọ́wọ́ mi mọ́ jọ ọ́ ẹ́n. Sórí nígbà tí mo dé hospital, kò sí ẹ̀jẹ̀ lára ọmọ yìí, kódà kò tún sómi, gbogbo nǹkan tó wà lára ẹ̀ pátá tó ń ṣiṣẹ́ ni ò ṣiṣẹ́ mọ́. Òbí, ṣàánú mi kó gbà mí o, ìwọ ìdọ̀bálẹ̀ mi jọ.
Ẹ jọ̀ọ́, ìdìde olórí ẹbí. Inú mi dùn pé ẹ̀yin méjèèjì mọ̀ pé mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu rí. Àmọ́ lórí ọ̀rọ̀ ọmọ olórí burúkú yìí, màá kọ̀rọ̀ sí yín lẹ́nu. Bẹ́ẹ̀ni, ẹ dúró, kí lẹ fẹ́ kí n ṣe lọ? Ṣé kí n gbé ara mi kí lọ bá Adéhùn? Ọlọ́run ò ní jẹ́. Olórí ẹbí, ṣé gbogbo ọ̀rọ̀ yìí mo ṣàlàyé fún yín? Ọmọ tó wò mí lójú tó jẹ́ kó yé mi pé èmi ò kì í ṣe bàbá òun, mi ò kì í ṣe ìyá òun, kí tí wọ́n máa sáré lórí báyìí. Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo, ẹ wo, ṣé ibi tí mo gbé dúró báyìí, èmi náà ní àwọn ọmọ tèmi, ẹ jẹ́ ìṣìyà lórí wọn. Ọmọ náà kọ́kọ́ lè pa mí, kò lè pín mí lẹ́mìí.
Mo tún ráyọ̀, mo tún ráyọ̀ ọkọ mi, ọmọ arójòjòyè, ọmọ anílé tejiteji, ọmọ ọ̀gbágbá gbátẹ̀wọlẹ̀, ọmọ asáwòrò gbáko, dákun fiyèdénú, fiyèdénú, rota lájọbí. Tá a bá ní bẹ́jọ ṣe gùn tó láti dáná rẹ̀, á dáná sunlé.
Bẹ́ẹ̀ ni, á dáná sunlé, tá a bá sì ro ti pẹ̀lá, ijó bàjẹ́ wo. Dákun jọ̀ọ́, má jọ̀ọ́ tọwọ́ rẹ bàjẹ́. Ẹ́ mo falájọ gbígbé ọ, ò ní fojú sunkún ọmọ o, ayé ò ní fi iná ọmọ ọjọ́ o, ò ní fàìsàn ló gbá o, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ́ ṣàánú wa. Ọmọ yìí ń bẹ lọ́sibítù báyìí, kò dáyàn mọ̀mọ́. Èmi rèé bí mo ṣe wà ní ìsìn, sílè márùn-ún sí lọ́wọ́ mi. Ẹ́ wo ogun tí ń bẹ láyé tèmi gan kọ́ ni tẹ́ náà léwu lọ tán. Ń lè jẹun àárọ̀ yìí.
Àǹtí mi, ṣé bí àjọbí tẹ sọ yìí, tálájọbí gan ni mo wò tẹ́lẹ̀ ni mo fi gbà sọ́dọ̀ àti àtọwọ́ bí ẹ kọ sí mi kó tó kú. Ẹ wo mo ti ṣe ohun tí mo lè ṣe lé lórí. Ẹ jẹ́ kó ṣe tẹ̀ kémi náà ṣe tèmi. Ṣé kí lọ fún lẹ́jẹ̀ ni? Ẹ má ṣàjìnà, kò ní mọ̀ fún yín o, kò lè mọ̀ fún yín láíláí.
Bíbélì sọ pé ẹni tó bá forí tì dópin lágbàlá.
Ẹ̀yin Mọ́túnráyọ̀, síbẹ̀síbẹ̀ àkó nítorí pọ́ mẹ́ni oṣù ní bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí díẹ̀ lómi. Àfi mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, mo fi Ọlọ́run ọba dẹ́dà aṣẹ̀dá tó dá ayé tó dá ọ̀run ni mo fi bẹ̀ẹ́. Àfi kó ṣàánú wa. Ìdọ̀bálẹ̀ mi rè jọ torí Ọlọ́run, àfi kó gbọ́. Tó bá ti gbọ́ ní má dìde.
Mo ti gbọ́, mo ti Ẹ dìde, mo ti Bẹ́ẹ̀.
Tó bá ti gbọ́ ní má dìde. Kí n dìde? Kí n dìde? Àjẹ mo ti gbọ́ ní ó parí.
Ẹ o ṣeun, o ṣeun Mọ́túnráyọ̀. O ò ní sọmọ nù, o ò ní fojú sunkún ọmọ, o ò ní fàìsàn ló gbà.
Ọlá yín ló jẹ o, ọlá yín ló jẹ. Torí èmi ti mo ti sọ lọ́kàn ara mi pé mi ò fẹ́ ní ìkọ̀kọ̀ bọ̀ bẹ̀yẹn ṣe.
Ẹ jẹ́ kó wálẹ̀, wọ́n á dúró sókè my guys, ẹ kó wálẹ̀. Ah, Ṣẹ́ẹ̀tì.
Ọmọ.
Ṣẹ́ẹ̀tì. Wọ́n mọ̀ pé wọ́n ni.
Alpha.
Ah, Ṣẹ́ẹ̀tì Alpha.
Wọ́n wò pé ṣé à.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní pé a ti sanction yín láti wájú, you understand? You ti wò pé bóyá àwọn èké ni, mo ní káwọn boys ní wà tàlá.
Nice one, nice one. Níbàjẹ́, níbàjẹ́ brother. Wọ́n lọ. Kí ló ń bọ̀ Uche? Pàdé mi You don tey.
Ṣẹ́ẹ̀tì wàá ṣe oṣù ọjọ́. Ó kàn jáde ìjọ àbí ìlú ìṣá, kí ló ṣẹlẹ̀ náà?
Àgbà ìpàdé mi ọmọ kò séwu ṣàmọ̀ Rọ́fìntìn náà ni.
So orí street la wà.
Ọ meet ìpàdé mi ó yẹ kó mọ fún ṣìnà.
Ah! Ó mọ̀ mi. Ó mọ̀ Black Devil.
Black Devil.
Yeah, nígbà.
Èmi ni mo pa Scorpion lóṣù 2 years ago.
Scorpion.
Scorpion, èmi ni mo pa Bombay.
Bombay. Ah, ẹ bọ nǹkan tí mo gbọ́ ni pé wọ́n ní ọmọ pásítọ̀ lẹni tó pa.
Ẹ wá ṣeré oṣù tó yé mọ̀ ni.
Wọ́n bí òun ló train Làkàpẹ́.
Lákàpẹ́ ọmọ mi ni.
Ẹ ọmọ àwa náà ni làkàbẹ̀ yàrá yà ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ọmọ mi.
Ẹ ó dangerous but yàrá yà ẹ you understand, sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀
Àlàkàpẹ́ wà fi ṣeré o. Ó wá dúró báyìí ó pèèyàn méjìlá lẹ́ẹ̀kan náà ọmọ mi ni.
Àgbà yìí Uche, ẹ inú mi dùn pé ojú ayé pé ọmọ pé ayé ò ní bòjì bí táyé tẹ̀dọ̀ sí náà ló ń pè ní pẹ̀tẹ́dọ̀ ó ti yẹ àwa ara wa náà la wà níbí.
ẹ. Alright, wàá ṣe wàá ṣe.
Ọmọ ẹ̀jẹ̀ làwọn guys wa báyìí, ẹ̀jẹ̀ dẹ̀ lábá débi ó ti yẹ. Ìkan náà guys wa náà ló sọ fún mi pé tí n bá fẹ́ rí ẹ, pé tí n bá ti débi mo máa bá ẹ. Pàdí mi yìí nǹkan kan ṣẹlẹ̀ sí. Ó ti yẹ gbogbo àdé la mọ̀ pé once a soldier,
Forever a soldier.
ever a soldier, you understand? Pàdí mi bó ṣe wà yìí, ó ní iṣẹ́ kan fún wa tó mad. Mo máa láì kó fẹ́ rẹ̀ sọ.
Wá ṣe ìpàdé mi, ṣe ṣe ń wò mí. Mo ṣe wà mí ò kí ń sọ̀rọ̀ jù. Action ni mo need. Àbí o get nǹkan tí mo sọ sí? Bàbá tó bí mi lọ́mọ ló jẹ́jọ́ ayé. Mo fẹ́ kẹ́ bá mi pa bàbá mi dànù. Ẹ delete system ẹ kí memory card ẹ kó ṣe kí ni kó wọ ọrùn dànù. Àbó understand nǹkan tí mo sọ?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé orófòfò ń jẹ oní kò jẹ dáadáa. Nǹkan táwa yàn láàyò nìyẹn. Killing is my hobby. You understand? Tí n bá pààyàn èdè mo ṣe wà mí wá àbí. Ẹ wọ́n kò fún wa details yẹn.
Yes, màmá fún ní details yẹn wọ́n ṣe ní everything.
Ọ̀ Uche, mo gbà ẹ́ gbọ́ gan.
Ó pàdé ẹ̀ owó slow street wọ̀ báyìí, àwọn làwà ń bẹ̀ kí ló ní fún àwọn boys.
Ẹ wọ ẹ̀yin guys, ẹ relax. Ṣe rí gbogbo yẹn kì í ṣe problem rárá. Owó kan ní problem. Ṣe rí nǹkan tó wà nílẹ̀ ẹ̀sìn wọ́n pọ̀ gan. Ọ̀ ẹ̀yẹn ẹ kàn name price yín, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ gbà. Wọ́n máa fún yín Ọlọ́run.
Sọ̀rọ̀ ẹ kó fún wa sílẹ̀ méjì àbọ̀ pẹ̀lú.
2.5.
2.5 million. Okay now, ẹ yẹn jẹ́ gẹ́gẹ́ bí owó iṣẹ́ yín ṣe ti understand sí. Ṣùgbọ́n ó di dandan kémi tún sanwó èṣù, ẹ máa fún yín 3 mila.
Yeah.
3 mila.
Yeah.
Ṣé ká pa àbáyé rọ̀lẹ́ yìí ni?
Fún wọn lọ́jọ́ kan sí kó fi tẹ̀lé ayé wọn, o understand sí. Ẹ jẹ́ kó jẹ́ bí 2 days time wà pa wọn dànù.
Okay. Wàá gbúrò gbọ́, màá tún fi signature sí. Ṣáà ti fún Shexy ní gbogbo details yẹn. Ẹ jẹ́ kí Shexy kó forward ẹ̀ sí mi, kò sí ṣòro.
Jọ torí Ọlọ́run ọba, òye ó mọ̀ pé ìpàdé mi ti kúrò on street. Èmi náà kẹ̀dẹ̀rẹ̀ PA lèmi Jẹ́ lọ́wọ́ ẹ̀, ọmọ èso fi bẹ́ẹ̀ sí mọ́, jẹ́jẹ́ lọ́mọ Èkó ń lọ. Wọ́n tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa kí traces wá ìjọ tó lọ. Ó ti yẹn tẹ́ bá fẹ́ pa bàbá yẹn kó pa. Ó ti yẹn ẹ jẹ́ kó kú bí ẹ̀dí, ẹ máa kí traces wá rárá sọ́dọ̀ àkóso lè sìn kankan tó fẹ́ kọ́ òun lọ́rùn. Yes.
Go trust now, Shexy. Yeah, go trust me.
Ọmọ èṣù.
You sabi me now. Kò tó lè mú ìyàwó bá mi, ẹ kò ti mọ̀ now.
Ó ṣe pàtàkì.
Sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí èṣù jẹun.
Sọ̀rọ̀. Just forward that details to me.
Oníbàjẹ́.
Okay, all right.
Ẹ lọ.
Forward that to my baby.
Mo ti dùn. Ọmọ èṣù.
Àṣírí kú mi now. One love, guys. Yeah, guys. Come on. Ẹ ká lọ mú jẹ̀dí wa.
Ẹ jọ̀ọ́, báwo ni condition àbúrò mi? Mo hope pé ó ń response to treatment ṣá.
Madam, àbúrò yóò response to treatment. Ṣé gbogbo bá ṣe ń ṣe test fún ààrí pàtó nǹkan báyìí tó ń ṣe? Bóyá malaria ni o, bóyá typhoid ni o, bóyá kìíní kan ni o, gbogbo test pátá láti ṣe. A lè sọ pé nǹkan báyìí ló ń ṣe.
Ẹ jọ̀ọ́ doctor, ṣé ẹ lè ṣe HIV test fún mi? Torí mo mọ nǹkan tí mi sọ o. Mo mọ nǹkan tí mo sọ dájúdájú.
Madam, nígbà tọ́rọ̀ ti rí bó ṣe rí, kò sí test láti ṣe fún àti HIV o àti kíní, gbogbo ẹ̀ pátá láti ṣe. Ìyẹn ló jẹ́ kí n ránṣẹ́ pé, you see, madam, we are all Africans. Ṣe ní tí ọ̀rọ̀ bá ṣe rí bó ṣe rí, èmi advice yín pé kẹ́ ti ẹsẹ̀ lé because ẹ ṣe ráwa doctor táwọn bí náà, àwa gbìyànjú ni o, kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a kì í fi orúkọ Ọlọ́run síwájú. Ṣé ń gbọ́ mi? Bóyá church lẹ́mọ ni o, bóyá mosque ni o, bóyá táwọn ẹlẹ́sìn àbáláyé ni o, èmi á fẹ́ kẹ́ tètè gbé ìgbésẹ̀ lórí ẹ̀ because your sister's case is beyond medical understanding.
Èmi náà ń wò ó. Mo rò pé látijọ́ tó ti wà níbí báyìí, ó yẹ kí condition ẹ̀ kó ti better. Ìṣẹ̀ṣẹ̀ ló ń worse sí lójoojúmọ́. Each time tó bá ti wá sí hospital yìí, tó bá rí lórí bed, ó máa dàbí living dead ni. So medically, zero. Ah. Okay. Doctor, gẹ́gẹ́ bí ẹ ṣe advice, èmi á bá olórí ẹbí wa sọ̀rọ̀. Ibi tó bá mọ̀, àwa gbé lọ láàárọ̀ ọ̀la.
Madam, the earlier the better. Yes, mi ò parọ́ fún yín. The earlier the better.
Ẹ ṣé, doctor.
All right, madam.
Tó bá di ọ̀la, àwa arrange bá ṣe máa gbé kúrò ní báyìí.
Okay. Mama retí. All right, madam. All right, you're welcome.
Jésù Olúwa wa. Ẹ yá dìde. Mo jí o. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé tó bá délé, kó sọ fún màmá ẹ wípé Psalm tí mo ní kó kà, ọgbọ́n Psalm tí mo ní kó kà, ó máa gbé omi, ó máa kà sínú omi, ṣùgbọ́n kò ní wọṣọ. Ó máa sọ fún bẹ́ẹ̀ pé mo ní kò ní wọṣọ. Tó bá ti kà Psalm yẹn tán, tó máa lọ fún omi yẹn lọ́wẹ̀, àdúrà ó ti gbà. Jésù Kristi wa ó ti wà pẹ̀lú ẹ̀.
Alàgbà, ọ̀rọ̀ school tí mọ́mì mi bá yín sọ, ẹ̀ ṣe kankan lórí ẹ̀.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, mo ti ṣàlàyé fún màmá ẹ nǹkan tó máa ṣe, ó ti yé ẹ. Tó bá dọ́dọ̀ màmá ẹ, màmá ẹ wọ́n máa ṣàlàyé fún ẹ.
Ẹ̀mí pé kí n lọ bá mọ́mì tó ohun tó bá ti sọ.
Ní kò ṣe. Jésù á wà pẹ̀lú ẹ.
Àmín o, ó dàbọ̀.
Alo? Hello, Fúnṣọ́. Èmi pásítọ̀ mọ́ sọ̀rọ̀, pásítọ̀ ẹ. Wọ́ rí pé ó rí mi ní àárọ̀ ọ̀la àbí kó rí mi ní àárọ̀ yìí. Ó wà very, very important. Ó wà very, very important. Kó rí pé ó rí mi o. Jésù á wà pẹ̀lú ẹ. Ọlọ́wọ́n, ó máa ṣàánú ọmọ ẹ o. Ìmọ̀ràn burúkú kò ní ṣe lórí ẹ o. Kò ní ṣe lórí ẹ o.
Gẹ́gẹ́ bá a ṣe sọ lánàá, èmi ti sanwó ambulance fún nọ́ọ̀sì níbà, wọ́n dẹ̀ ti fún wa ní receipt. Kó má di pé à ń gbé lọ, àwọn tá à ń wí yìí kọ́ máa disturb wa lọ́nà, kó má yẹ máa fi yẹn delay wa. Wọ́n rò pé bí àlọ́ lọ wọn ṣe nǹkan ṣàṣà ti sanwó ká gbé sí ní ká máa.
Ó yá, ká wọlé, ká lọ páàkì, ó yá.
Ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́, ní gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ jẹ́ kí n rí yín privately.
Ẹ ó dàbí.
Olórí ẹbí, ẹ dúró. Ah ah, kí lẹ fẹ́ rí wọn fún? Ṣó ní ìdẹ̀jẹ̀ sí ni àbí kí ló dé? Ẹ rí àwọn méjèèjì papọ̀, ẹ jọ̀ọ́.
Ó dà, dókítà mọ tó ṣẹlẹ̀ sórí ẹni tó dúró yìí, ká ní ìyẹ́ ló dúró, ìyẹ́ kò dúró, èmi ní bàbá ẹ̀ ohun tó bá fẹ́ bá a sọ báwa méjèèjì sọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Okay, tó bá ní kí n sọ, máa sọ. So sorry. I'll try best to annoy you, but we lost her today. Yeah, ti ṣe aláìsí.
Ah! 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 Eh? Ah! Orí mi! Ah! Wùmí o! Hey! Ah! Orí mi! Mo wí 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 wí. Mo sọ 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 tó kù Wùmí. Ẹ̀rí ẹ̀rí tí Wùmí bá lé ayé yìí. Mi ti kú. Ah! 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 Ah!
Hello, madam. Yeah. Ṣé rí àlá tẹ́ sọ pé ẹ lá yẹn? A fi ẹ̀mí béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé wa wípé àlá tó lágbára díẹ̀ ni. Ọlọ́run sọ pé tí ọmọ ènìyàn bá ṣọ́ra, ó lè lose iṣẹ́ tó ń bẹ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èyí tó wá ṣe pàtàkì jù ni wípé ẹ̀mí mọ́ ní ká sọ fún yín pé ẹ láti ṣọ́ra, pàápàá jùlọ pẹ̀lú àwọn tẹ́ ẹ jọ wà ní ọ́fíìsì yẹn. Ìwọ̀nba ní ká ẹ máa sọ èrò àti tẹ́ ẹ fẹ́ ṣe fún ẹnikẹ́ni, torí nínú rẹ̀ ó ṣeé ṣe kán má jẹ́ kí ọmọ ènìyàn kó achieve àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó nígbàyà. Ètò wa parí ẹ̀ ni pé a ó máa gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ ṣe wà lókè òkun yẹn, kò síbi tí atẹ́gùn Ọlọ́run ò fẹ́ dé. Ẹ díjú, ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọba tó pọ̀ nípa àti agbára, adúpẹ́ ọyìn ọ́, Olúwa gba ọpẹ́ wa. Àkàbíkáòlà, gbogbo ibi tó wà níwájú ọmọ rẹ, Olúwa bá mi ká kúrò, ká kúrò, ká kúrò. Adúpẹ́ nítorí pé o ti gbọ́. Olúwa gba ọpẹ́ wa. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ẹ madam, máa pè é padà, mo lálejò. Ẹ pẹ̀lẹ́ alàgbà, ẹ má bínú o, mi ò rójú rí o. Kí lẹ fẹ́ ká ṣe fún yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́?
Orúkọ tèmi ni Kọ́láwọlé.
Kọ́láwọlé, kí lẹ fẹ́?
Èmi ni Kọ́láwọlé tí gbogbo èèyàn máa ń pè ní Uche. Ṣé understand? Ẹ lè ti gbọ́ rí tí wọ́n máa ní ká máa wojú Uche ní gbọ́ngàn náà sọ. Kò dẹ̀ sẹ́ni náà tó bá gbé náà wojú ẹkùn láì ṣàwò.
Kí lẹ fẹ́?
Ó yẹ yẹn ayé ń sìn.
Ọmọ ìyá mi, má ṣe yẹn. Ọmọ Ọlọ́run ni mí. Mo dẹ̀ jẹ́ ẹni tó máa ń gbàdúrà fún yẹn kó lè ṣoríire. Kí ló fẹ́? Mo ní owó lọ́wọ́. Just tell me what you want. Má ṣe yẹn.
Ẹ pásítọ̀, ó dà pé ẹ mọ ẹni tó wọlé tán yìí. Ṣé understand? Ikú gangan lẹ̀ ń wò wájú yìí. Ẹ ti ṣe ẹni tí ó yẹ kẹ́ ẹ ṣẹ̀ tí ó dẹ̀ ní dáríjì yín láéláé. So èmi ò dẹ̀ ń gbowó iṣẹ́ kí n má ṣiṣẹ́ tí wọ́n rán mi.
Wọ́n má ṣe yẹn o. Tó bá rẹ̀ yẹn ṣẹ́rú, ó máa fi tọmọ jẹ́ ni, ayé ò ní bàjẹ́ o. I am still a very young man. Mo dẹ̀ kéré nu iṣẹ́ Olúwa. Mo dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sí láti ṣe fún Ọlọ́run. Má pa mí o, má pa mí o. Olúwa o, yí àgbẹ̀ kúrò lórí mi.
Táyé Currency, ó ṣàbàdàn, bàbá o, bàbá tó ń bówó jórúkọ onírẹ̀yìn, bàbá bàbá, èèyàn MC Musiliu náà ni. Ẹ kí ló ń ṣẹlẹ̀ bàbá? Àwọn boys yẹn fọ́nbù ni mo tẹ̀ sí wọn lára ní jàre. Ah ah, you know as e dey go now, you don tey now. Bàbá ẹ kú òbẹ, ẹ bọ́ kẹ́kọ̀ọ́ tẹ́mi bá pàṣẹ. Wàláhì, nǹkan tí bá pàṣẹ láyé yìí, àṣegbé níṣẹ́.
Hey, Mr. Àṣegbé, you are under arrest. Ọ̀gbẹ́ni Uche, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Má say anything. Ẹni tó bá sọ nígbà yìí, a máa lò case in court.
Ẹ̀yin boys, ẹ arrest ẹ. Ẹ mú. Ọ̀gbẹ́ni, ṣé o ò ní jẹ́wọ́ àbí? No, o ò ní jẹ́wọ́. Ṣé o ti tẹ́lẹ̀ tí o wo yìí small thing lélẹ̀ kò tí yẹ. Jẹ́wọ́, ta ló wọ́n iṣẹ́ kó sọ fún mi.
Mo ti ṣàlàyé fún yín, mo ní kò sẹ́ni tó rán mi.
Kò sẹ́ni tó rán ẹ, kò sí wàhálà, mo mọ̀ kó ní jẹ́wọ́ kó ná gidi. Kò tí yẹ, máa kàn ọ́ bọ́ọ̀sì sìn. Máa gbé ẹ, wọ́n máa dẹ̀ mọ́ kì í, máa fàṣọ sí ojú ẹ, máa mú bọ́wọ́ mi, máa fi fún ẹ lẹ́sẹ̀, máa fọ́ kí máa fọ́ kejì. Táìmù yẹn, wà wà nù pain, understand? Ọkọ̀ máa ti pé o máa kú díẹ̀ díẹ̀, mi ò lè pẹ́ lẹ́ẹ̀kan ṣo, máa pẹ́ díẹ̀ díẹ̀. Because ẹni tó ń ṣe ń sìn, ó wà ní gbòòrò ń sìn, tó ń gbádùn, o lè fi àjẹrẹ. Kò sí wàhálà, má jẹ́wọ́.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ bí lọ lọ́hùn, ẹ má yẹ kó tí dé level yẹn jọ. Ẹsẹ̀ yìí ni mo fi ń wá jíjẹ mímu, tẹ́ bá tún lọ fọ́ sí ẹ, ṣé tí bá ti jẹ́wọ́ fún yín, ṣe máa fi mí lẹ̀?
Sọ fún mi, èmi àti ẹ ọ̀rẹ́ ni wá, àwọn ọlọ́pàá ọ̀rẹ́ aráàlú la jẹ́. Mi ò lè ṣe ní tó bá fún ẹ bá ti jẹ́wọ́ fún mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ Fúnṣọ́ ló rán mi.
Fúnṣọ́? Ta ló jẹ́ Fúnṣọ́?
Ẹ èèyàn mi ní àjọ wa ní 5 and 6 ni wá.
Ẹ báwo ṣe máa gé tẹ?
Nǹkan ṣẹlẹ̀ ni pé ẹ lè fún mi ní fóònù yìí kí n fi pè.
Ok, ọmọ náà bẹ̀rẹ̀ lórí àbí? Now you are talking. Kí ló ń ṣe?
Ẹ ṣáà máa fi mí lẹ̀.
Máa fẹ́ lẹ̀, máa fẹ́ lẹ̀. Ọba mi àgbà, gbà mọ́ pé.
Ẹ Fúnṣọ́ àfà. Ẹ wàá ṣeré, wàá ṣeré, Uche ló ń sọ̀rọ̀. Ẹ mo ti já láyé yẹn o. Ẹ mo ti jẹ bullet kan náà ló gbà ẹ. Ẹ ok, ok. Ẹ báwo la ṣe máa ríra ń sìn? Ok, ok. Ẹ ibo? Ok, ṣé ṣọ́ọ̀ṣì tó wà ní Kọ́láwọlé Street yẹn àbí? Ẹ wàá ṣeré, máa kọ́ ẹ lára ń sìn, wàá ṣeré. Ọ̀lẹ́nu wàá ṣeré. Ẹ mo ti pè.
Ẹ ṣé o mọ ṣọ́ọ̀ṣì yẹn àbí?
Ẹ ó ní ṣọ́ọ̀ṣì tó wà ní Kọ́láwọlé Street.
Kò sí wàhálà. Now, èmi ò lè fi hàn jẹ́, èmi àti ẹ pàdé lájọ jẹ́. Tá bá ti débẹ̀, tá bá ti rí mú, ọwọ́ ní problem. Èmi á fi ẹ́ lẹ̀.
Mo ṣe máa lọ lérò lẹ̀.
Ẹ àwa ló lọ sọ, àwa ló lọ sọ yẹn. Kò tí ì yẹ, àwa lọ sọ yẹn. Ẹ jókòó síbẹ̀, ẹ jókòó síbẹ̀, wọ́n á bẹ̀.
Ẹ jọ̀ọ́.
Gbọ́, ẹ̀mí mo sọ fún ẹ lórí fóònù pé mo fẹ́ rí ẹ. A ṣe ìṣòro mojú, mo wá rí ẹ fíṣàn sí ẹ wípé nǹkan tí mo rí yìí, nǹkan tó lé ní tó léwu. Torí mo ṣe pè é lórí fóònù pé kó rí pé ó dé church láàárọ̀ yìí.
Ẹ já náà, ṣe rí bí mo ṣe sùn tí mo jí ní àárọ̀ yìí, ọ̀dọ̀ yín lọkàn mi kọ́kọ́ wà. Ǹjẹ́ kí n gbé fóònù pé kí n pè yín ní kọ́ yín wọlé yẹn? Alàgbà, àsìkò ti tó, àsìkò jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni mo wà yìí. Conscience mi ò jẹ́ kí n gbádùn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo lẹ́ṣẹ̀ lọ́rùn gidigidi gan ni. Nígbà tí mo wà ní school, I was a cult member. Mo dẹ̀ mọ iye ẹ̀mí tó tọwọ́ mi bọ̀, alàgbà. Mi tún wá dúró nígbà tí mo kúrò ní school. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ni mo pa bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi ni mo pa wọ́n. Jehovah. Torí ẹni tí mo ṣe wá pa bàbá mi, ẹni náà, òun náà ti kú báyìí. Ó ti kú, èmi ni mo fọwọ́ ara mi gbé lọ sí mọ́ṣúárì lánàá. Mo wá rò pé kí ló wà láyé yìí gan-an tó yàn ń jà fún, téèyàn fẹ́ torí ẹ̀ para yàn, bí kò ṣe kéèyàn fi ẹ̀mí ara ẹ̀ fi fún Jésù. Ǹjẹ́ kí n dẹ̀ máa bọ̀ wá fún Jésù, òun lẹ pè mí yẹn. Kò sí lọ́nu gbogbo nǹkan tẹ́ sọ rárá, kò sí.
Wọ́n Jésù gógó kò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, àyàfi kó ronú tó má pìwàdà. Wọ́n bàbá tó bí ẹ, òun ló pa bàbá ẹ. Ìwọ náà ó pa bàbá ẹ. Tó o bá dẹ̀ ṣọ́ra, ọmọ ló máa pa ìwọ náà.
Ah, alàgbà, ẹ má jẹ́ kó ọmọ tèmi bá bí pa mí. Òun ni mo ṣe wá tọrọ àforíjì kí Jésù dáríjì mi, ẹ jọ̀ọ́.
Irú ẹ̀kọ́ máa ṣẹlẹ̀, ọ máa ṣe ìràpadà. Ọ gbọ́, torí Jésù gan ó sọ pé mo ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ àfi tó máa ronú tó máa pìwàdà. Ọ gbọ́, irú ẹ̀kọ́ kò ní ṣẹlẹ̀. Ó yá wọlé sí tó lọ gbé omi àdúrà tó gbé wá, tó bá ti yé gbèdé sáà bẹ̀rẹ̀ àdúrà pẹ̀lú ẹ̀. Tó máa fi ṣe àdúrà fún ẹ.
Ẹ bá mi sọ fún Jésù, mo ti dé sí lọ́rùn báyìí. Mo ti dé sí lọ́rùn báyìí, ó gbà mí kó dáríjì.
Ah! Disokè! Stand up! Disokè! Alàgbà, ẹ má bínú tó lọ. Ẹni tí ẹ wo yìí, ọ̀daràn pọ́nbélé ni. Kí ló fẹ́ sọ?
Torí Ọlọ́run ọmọ náà ni mo ṣe sáwá di Jésù ẹjọ́.
Shut up!
Ẹ wo, ó ti ronú pìwàdà ló ṣe jẹ́ kó wá bí.
Ẹ má bínú.
Officer, sir, kí ló ń wò?
Kí ló tó ṣe báyìí? Ẹ jẹ́ torí ọlọ́ àlà.
Fàjẹ́ ṣayá. Fàjẹ́ ṣayá. Oh, fàjẹ́ ṣayá. Oh, yeah. Oh, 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 yeah, yeah, oh.
Ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi gbélé, ajé wá wọlé bá mi bọ̀.
Ìyàwó ajé.
Oh, yeah.
Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, Olúwa yẹn. Kájé bá mi gbé, kájé bá mi gbé, kájé, kájé bá mi.
Oh, kájé bá mi gbé.
Fàjẹ́ ṣayá.
Ajé bá mi gbélé mi ọ̀há. Mo yà wá dé, fàjẹ́ ṣáyà o. Ẹni orí bá fẹ́ náà ní ìdáyọ̀ lọ́lá sí lọ́dọ̀. Ọlá wa máa ń tún dùn, ó lọ́ máa ń fẹ́ wọn. Fàjẹ́ ṣáyà o. Ọlọ́run jọ fàyà mi ṣáájú mi, kájé bá mi gbé, kájé bá lè mi ò kí n bá yé.